Ojúmọ́ ire o. Ojúmọ́ ire gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lórúkọ Olúwa. Ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lórúkọ Olúwa. Mo gbà á ládùúrà fún gbogbo ọkàn tó rí broadcast yìí wò. Gbogbo ẹ̀yin tẹ́ rí broadcast yìí share. Mo gbà á ládùúrà fún yín lábẹ́ bó ti lè hùn kórí lórúkọ Jésù Kristi, ẹ̀ ní wà bí aláìsí. Gbogbo ẹ̀yin ọkàn tó rí broadcast yìí wò, mo gbà á ládùúrà fún yín gẹ́gẹ́ bí àṣẹ tó wá, gẹ́gẹ́ bí èjì òwúrọ̀ tó rọ̀ kalẹ̀, gẹ́gẹ́ bí ìmísí Ọlọ́run tó rọ̀ dẹ̀dẹ̀ látorí ìtẹ́, bó ti ń múlẹ̀ tí ò sóhun tó lè yí padà. Gbogbo ọkàn tó bá mi share broadcast yìí láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi, ẹ ò ní kánjú kúrò láyé. Mo gbà á ládùúrà fún gbogbo ọkàn tó share broadcast yìí, gbogbo ọkàn tó rí broadcast yìí wò, pé orí wò lásán. Ìṣẹ́jú 10 ni mo lò ní, ìṣẹ́jú 5 ni mo lò ní. Ìwọ tó rí broadcast yìí wò, ìgbésẹ̀ kan lèèyàn máa ń gbé láyé yìí o, táyé á dẹ̀ bàjẹ́. Ẹ gbọ́, ìgbésẹ̀ kan lèèyàn máa ń gbé láyé yìí, táyé á dẹ̀ nítumọ̀. Èyí tó gbé láàárọ̀ yìí, ìtáyé ẹ máa fi nítumọ̀ ni. Gbogbo ọkàn torí broadcast yìí gbọ́, torí broadcast yìí wò, torí broadcast yìí share lórúkọ Jésù Kristi, ipò rẹ láyé kò ní ṣòfò. Lórúkọ Jésù Kristi, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe é ṣe. Gbogbo ọmọ Yorùbá tó ṣàmì àdúrà yìí, gbogbo ọmọ Yorùbá tó ṣàmì àdúrà yìí, nígbà tá a bá ń wọ ilẹ̀ òmìnira náà, lábẹ́ bó ti lè hùn kórí, orúkọ rẹ ò ní dàwátì. Ìwọ ìyá yìí, orúkọ rẹ ò ní dàwátì. Ìwọ bàbá yìí, orúkọ rẹ ò ní dàwátì. Ẹ gbọ́, omi lásán máa ń sápá ni lórí téèyàn á gbọ̀nà ọ̀run lọ. Ẹ ò gbọ́, èèyàn máa ń sọ̀rọ̀ tí ò ní sọ míì mọ́. Ayérayé o, mo gbà ládùúà, ọ̀rọ̀ tó máa sọ tí ọ̀run á fi padà lẹ́yìn rẹ, ọ̀rọ̀ tó máa sọ tí màlẹ́kà rẹ tá sọ pé òun kọ̀yìn sí ẹ, omi tó máa mu tá gbàbọ̀dì lágọ̀ọ́ ara rẹ, mo gbà ládùúà lónìí, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ò ní bá wọn mú. Ilẹ̀ kan lèèyàn máa ń tẹ̀ tó dẹ̀ máa ń lanu gbé èèyàn mì. Àwọn ilẹ̀ tí kì í foríjì ni. Á ló tẹ̀mí, ó sì mí tẹ̀, á ní wọn ò ní foríjì ọ àfi kí n gbé ọ mì lódìdí. Mo gbà á ládùúà, ilẹ̀ téèyàn máa ń tẹ̀ tó máa ń gbé ènìyàn mì láì ní ìdáríjì, lórúkọ Jésù, ò ní bá wọn tẹ̀. Òwe lọ̀rọ̀ mi o. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi ti pẹ́, ẹ ti mọ̀ pé òwe lọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ náà ń rúgbó bọ̀. Mo gbà á ládùúà, gbogbo ọmọ Yorùbá tó gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìnira, yálà nílé ni tàbí lókè òkun, tẹ́ wà nínú, tẹ́ ń pariwo fún òmìnira Yorùbá, gbogbo alágbára tó bá sọ pé kúbi tẹ́ fẹ́ gbégbà, ẹ gbọ́, wọ́n ní ń pariwo wípé ìran abomisẹ́nu kì í rójú ráyè fẹnufẹ́ná. Ìran abomisẹ́nu kì í rójú ráyè fẹnufẹ́ná o. Ìran abomisẹ́nu kì í rójú ráyè fẹnufẹ́ná. Gbogbo ẹ̀dá tó lóòní gbélé, gbogbo ẹ̀dá tó lóòní gbájò, gbogbo ẹ̀dá tó ní wàá lọ sóko ò ní kéré oko délé. Ìwọ ẹ̀dá tó ń wò mí, ìwọ àǹtí tó ń wò mí, ìwọ bàbá tó ń wò mí, ìwọ ìyá tó ń wò mí, gbogbo ẹ̀dá tó sọ wípé wàá jáde ò ní padà wọlé, wípé iṣẹ́ rẹ ò ní yọ, wípé wàá làkàkà ṣùgbọ́n ṣá ò ní jèrè ẹ̀. Gbogbo ẹ̀dá tó sọ wípé wàá kàn máa ṣe ni tó bá kú díẹ̀ kó jọra wọn, wípé aṣọ ìyá ya lára rẹ, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ ó yá ní kíákíá, ní kíákíá, ní kíákíá, ọ̀mìmì lẹ̀mí igi oko kó máa pè wọ́n sọ́dọ̀. Mo gbà á ní àdúrà, gbogbo ẹ̀dá tó wá ń sáré wípé kílẹ̀ Yorùbá ó lè rojú, gbogbo ẹ̀dá tó wá ń sáré wípé kílẹ̀ Yorùbá ó lè ráàyè, gbogbo ẹ̀dá tó ń fẹ́ rere fún ilẹ̀ Yorùbá, èmi ò dárúkọ ẹnikẹ́ni, ṣùgbọ́n ohun tèmi ń sọ ni wípé báyìí lolúwa Ọlọ́run àwọn ogun wí, ó máa dára fún yín nílé, ó máa dára fún yín lóko, ó máa dára fún yín lọ́nà ọjà. Mo gbà á ládùúà, gbogbo alábọ̀dé lórí ilẹ̀ náà, Olúwa, ìlérí rẹ, ọ̀rọ̀ rẹ, májẹ̀mú rẹ yóò máa farahàn lọ. Májẹ̀mú rẹ kó máa farahàn lọ. Májẹ̀mú rẹ kó máa farahàn lọ. Ẹ̀yin Michael tó jẹ́ tẹ́ bá ti mú idà bọ́ sójú ogun, Ẹ kì í dáwọ́ iṣẹ́ dúró. Ó máa péjọ 6, ó ń péjọ 7 lọ. Mo gbà ládùúgbà lórúkọ Jésù Kristi, ó yá, idà Michael kó máa gbẹ́jọ́ wa rò lọ láé àti láéláé, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí, mo kí gbogbo ẹ̀yin bàbá mi láàárọ̀ yìí. Ah, ìgbà tí mo dédé gbọ́ ìròyìn kan, ìgbà tí èmi náà gbọ́ ìròyìn yẹn láàárọ̀ yìí, ó ṣe mí bákan o. Èmi ò tí ì mọ̀ bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ọ̀rọ̀ tí mò ń sọ ti yé yín, ṣùgbọ́n ohun tèmi ní sọ ni wípé, ṣé ò gbàgbé wípé orí òkè yìí náà ni mo gùn wá níjẹta, wípé àwọn ẹ̀dá kan wà tí a pè wọ́n ní àgbààgbà nílẹ̀ Yorùbá tó yẹ kí wọ́n tètè sáré? Tí wọn ò bá tètè sáré, mo máa sọ nǹkan méjì tí mo tún rí láàárọ̀ yìí fún yín. Kò ì tásìkò fún mi láti jáde, mo kàn sáré ṣàdúrà yìí ni. Ẹ̀mí kan rú mi pé kí n sáré ṣàdúrà ẹ̀ fáwọn èèyàn ni, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ò lè gbélé, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè gbé òde, ọ̀pọ̀lọpọ̀ wọ́n rẹ́rìn, they are suffering and they are smiling. Wọ́n rẹ́rìn lójú, ṣùgbọ́n ṣá inú wọn ò dùn nínú. Ẹ gbọ́, Olúwa ní gbàdúrà ìtura fún wọn. Ṣùgbọ́n ṣé ó gbàgbé ọ̀rọ̀ tó jáde níjẹta wípé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ tètè pe àwọn tó nítumọ̀, ẹ tètè pè wọ́n sí, ẹ tètè pè wọ́n ṣàkíyèsí, ẹ tètè pe àwọn ènìyàn, ẹ tètè pe àwọn ènìyàn wá sí àkíyèsí, torí pé kinní kan wà lẹ́yìn, kinní nǹkan tó ń bọ̀ lẹ́yìn yìí, ó ti bá yín tán. Tó bá bá yín, tó bá bá ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń sọ pé kò sí nǹkan, ẹ má dá wọn lóhùn, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation, kò sí nǹkan tó ń jẹ́ ilẹ̀ Yorùbá kan, kò sí nǹkan tó ń jómìnira Yorùbá kan. Hey, n tí mò ń rí kọ́lẹ̀ ń rí o. Àánú yín ló dẹ̀ ń ṣe mí tí mo fi ń pariwo. Tó bá tó àánú díẹ̀ díẹ̀ sì wà fẹ́yìn kan, àánú díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ lólúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, àánú díẹ̀ díẹ̀ sì wà fáwọn kan. Tí ẹ ò bá tètè lọ yí padà, kẹ́ ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè nílẹ̀ Yorùbá, bílẹ̀ Yorùbá ṣe máa rójútùú. Olúwa ní pé kinní kan wà lẹ́yìn, ó ló ti dé bá yín tán. Ṣe mọ̀ pé jẹta àtẹnumọ́ níjẹta náà? Ẹ lọ wo message April 21, 2001, I mean April 13, 2001, ìrọ̀lẹ́ àná. Olúwa ní ká tún tún broadcast yẹn ṣe. Ẹ jọ, ẹ̀yin ènìyàn, àwọn Facebook ń sọ fún mi wípé kí n lè máa reach ẹ̀yin tó yẹ kí n reach, pé káwọn lè máa bá mi ṣiṣẹ́ bó ṣe káwọn bá mi ṣe. Wọ́n ní wípé kí n sọ fún yín pé kẹ́ lọ máa follow mi. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ò tí ì follow mi ní Egopan TV, kí lẹ fi ṣe, Media TV, Egopan Africa, ẹ jọ, ẹ lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní follow ẹ báyìí, ẹ máa like ẹ. Wọ́n ti fún mi ní target pé ó kù 2,300 tí mò ń wá, pé tí n bá ti rí 2,300 follower, wípé àwọn á ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe fún mi, pé màá lè máa reach yín. So ọkàn wa lè tún jọba lè ju báyìí lọ. Àwọn messages tó yẹ kí n sọ, màá lè sọ. Àwọn message tó yẹ kí n pass fún yín, màá lè pass ẹ̀. Gbogbo prayer tá a fẹ́ bẹ̀rẹ̀ online, à á lè bẹ̀rẹ̀. Ẹ gbọ́, ẹ gbọ́, Olúwa wípé gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ìdájọ́ ti dé. Ẹ gbọ́ eléyìí, message kìíní tún lélẹ́yìí o, tó tún jáde láàárọ̀ yìí. Mi ì mọ date ní, ẹ bá mi wò. Ẹ̀yin tẹ́ bá mọ date ní, ẹ bá mi kọ. Èmi ò mọ date, ẹ má bínú. A kàn ń wúra wa báyìí ni. Ọ̀nà ibi tèmi ń gbé jìn, ó ti yé àwọn tó ń yé. Mi ò mọ date ní, mi ò mọ ọjọ́ tèmi bọ́ sí. Ṣùgbọ́n ẹ gbọ́ o, àwọn àgbà méjì kan bẹ nílẹ̀ Yorùbá, Yorùbá ni wọ́n, alágbára làwọn méjèèjì. Èyí ni ìpàdé tí àwọn àjẹ́ ṣe lórí wọn. Politician làwọn méjèèjì. Orúkọ ọ̀kan ní L nínú, ó ní O nínú, mi ò mọ̀, má béèrè lọ́wọ́ mi. Orúkọ ìkejì ní ó ní U nínú, ó ní B nínú, èmi ò mọ̀. Àwọn àjẹ́ ti gbé fìlà burúkú dúdú kan lé kan lọ́wọ́. Message kìíní nìyẹn lè ní o. Méjì lolúwa ní sọ. Ó ti ní kí n sọ àwọn kan lánàá, mo ti sọ fáwọn kankan lánàá. Àwọn tí mo dẹ̀ sọ fún náà, wọ́n ti mọra wọn. So ó ní kí n sọ ilé lẹ́ni. Ṣé rí láàrin àwọn politician, èmi ò lórí ọ̀fẹ́ àti dárúkọ. Ẹ mọ̀ kí mo máa ń sọ, ẹ lè trace mi sí ọ̀rọ̀ anybody. Nǹkan tẹ́ lè trace mi fún ni pé ó sọ báyìí nígbà báyìí, ohun tó Olúwa ló kó sọ ló sọ. Ẹ gbọ́ ilé dáadáa. Ẹnìkan wà láàrin àwọn àgbà méjì alágbára yìí, wọ́n jọ ń du ipò kan. Ṣé àwọn pé Yorùbá la jọ ń sọ yìí? Ìwọ tó bá sọ pé ìwọ ni mò ń bá wí, ó wá kù sí, ó di tiẹ̀ nìyẹn.
Ẹnìkan fẹ́ fi fìlà dúdú, àwọn àjẹ́, àwọn àpapọ̀, àwọn ẹlẹ́yẹ òkùnkùn ayé, ẹ gbọ́ dáadáa o. N tó máa bí, ó máa burú gan tí ẹ ò bá tètè ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn ṣẹ́rí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni ọjọ́ tẹ̀ ń wò láyé, ọjọ́ tó káàkiri ayé, ilẹ̀ Yorùbá ló ti ń jáde tẹ́lẹ̀. Àwọn kan ló kóra wọn jọ tó pera wọn ní àwọn alágbára ayé, tí wọ́n wá gbé ọjọ́ kúrò nílẹ̀ Yorùbá. Ọjọ́ ti wá ṣetán láti padà sílẹ̀ Yorùbá báyìí, so ó ń sa gbogbo agbára. Now, àwọn tó wá ń lo agbára ọjọ́ yẹn tó fi ń ṣe kọ̀ǹpútà, tó fi ń ṣe plane, tó fi ń ṣe mọ́tò, wọn ò fẹ́ kí agbára yẹn, energy yẹn, wọn ò fẹ́ kó padà sílẹ̀ Yorùbá. So now energy yẹn ti ń bínú, ó fẹ́ padà, ó fẹ́ padà. So ọ wá ń wá gbogbo ọ̀nà láti ní àwọn tó jẹ́ olórí láàrin wa wípé kó máa lò wọ́n against gbogbo àwọn ọmọ Yorùbá tó fẹ́ kí ọjọ́ padà wọlé, wípé kó má lè ṣeé ṣe. So gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti make sure pé kí ni ọjọ́ ò padà wá sílẹ̀. Ọjọ́ dẹ̀ ti ṣetán láti padà wá sí ilẹ̀ Yorùbá. Ó fẹ́ padà wá sílé Ifẹ̀, kó máa yé yín dáadáa, ó fẹ́ padà wá sílé Ifẹ̀. Gbogbo àwọn tó wá dúró wípé ọjọ́ ò ní lè padà wọlé Ifẹ̀, kò ní lè padà wọlé Yorùbá, wípé ilẹ̀ Yorùbá ò ní lè lajú, ojú wọn ò ní là, wọn ò ní mọ nǹkan tó kàn, gbogbo wọn pátá, ọjọ́ fẹ́ máa pè wọ́n fúnra rẹ̀, ó fẹ́ máa tì wọ́n ṣubú. Ẹ wá gbọ́, ṣe rí, oríṣiríṣi ọ̀nà ló máa gbà. Ó máa di ẹ̀mí, á wọnú ẹlòmíì, á pa ìkejì ẹ̀ lára. Ó máa di ẹ̀mí, á wọnú ẹlòmíì, á gbógun ti kejì ẹ̀. Ó máa di ẹ̀mí, á wọnú ọmọ míì, á kọlu bàbá ẹ̀, á kọlu ìyá ẹ̀. Ẹ gbọ́ dáadáa, ṣe rí, tí ẹ ò bá tètè sọ fún ìkan láàrin àwọn alágbára méjì, àwọn ẹlẹ́yẹ ti ní pé kó lọ yọ̀ǹda fìlà dúdú sí orí ìkejì ẹ̀. Tó bá ti yọ̀ǹda fìlà dúdú sórí ìkejì ẹ̀, ẹni tó fẹ́ yọ̀ǹda fìlà dúdú sí lórí, orúkọ ẹ̀ ní ho nínú, orúkọ ẹ̀ ní bí nínú, orúkọ ẹ̀ ní jé nínú. A ò fi wọ̀n mí jù bẹ́ẹ̀ lọ. Ó ní ó nínú. Ṣé àwọn pẹ́ nìkan tó ní, ẹni tó ní ó nínú, tó ní jé nínú, tó ní bí nínú, ẹ mọ̀ púpọ̀, ẹ má rope mi o. So wọ́n fẹ́ fi fìlà dúdú dé ẹnì lórí. Tó bá ti fi fìlà dúdú dé lórí, ó máa kú, ó máa jáde kúrò láyé. Tó bá ti jáde kúrò láyé, ẹ gbọ́ dáadáa o, èmi ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ẹ gbọ́ dáadáa, tó bá ti fi fìlà dúdú, tó bá ti fi dé orí ẹnì kejì ẹ̀ tọ́jọ́ ń dupò agbára yìí, tọ́jọ́ wà ní, mi ò mọ̀ pò agbára tọ́jọ́ ń du o, bóyá ẹ̀yin dẹ̀ mọ̀, èmi ò mọ̀. Ìwọ tó bá lò mọ̀, ìwọ ló mọ̀ nìyẹn. Tó bá ti fi fìlà dúdú yẹn dé orí ẹ̀, ìyẹn máa kúrò láyé ni o. Àwọn ẹlẹ́yẹ olubi tó fẹ́ dalé ayé rú lọ ní kó lọ ṣiṣẹ́ yẹn. Tó bá dẹ̀ lọ ṣe, tó bá ti fi dé orí ẹ̀, àwọn tó fẹ́ lo ẹni yẹn náà nípò agbára, ó máa dìde ogun sí àwọn tó fẹ́ lo ẹni yẹn ní ipò agbára. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ẹ̀mí tẹ́ ń tẹ̀lé mi, ẹ̀yin ni mò ń bá wí. Mi ò bá ọ̀gbẹ̀rì sọ̀rọ̀, mi ò bá àjèjì ẹ̀mí, mi ò bá wọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ò lè yé yín, torọ́gbọ́n mi kì í ṣe tiyín, ìmọ̀ mi kì í ṣe tiyín, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ yín. Ṣe rí, tí ará bí bá ti mú ará bí yẹn náà, ọwọ́ díẹ̀ wà lára ẹ o. Wọ́n fẹ́ lò tẹ́lẹ̀ ní oṣù, wọ́n rí pé kò ṣeé lò mọ́, ó wá lọ gbé ẹnìkejì dìde. Ó tún máa wá lọ kó sínú ẹnìkíní pé ó yá, lọ mú ẹnìkejì, lọ dé fìlà dúdú sí lórí. Tó bá ti dé fìlà dúdú sí lórí, tí yẹn bá ti dé, tí yẹn bá ti kú, wọ́n wá gbógun ti ẹni yẹn, ogun fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, mò ń tẹnu wọn, kò bá dáa, kò bá dáa. Ẹ̀yin tẹ̀ ń pariwo, mo sọ̀rọ̀ kan ní ìjẹta àbáná ni, mo ní ká ní pé àwọn tó jẹ́ under G operator gidi, àwọn tó jẹ́ under G operator gidi, àwọn tó ń jagun ìlú gidi, ká lọ ti darapọ̀ mọ́ Yorùbá Nation yìí ti pẹ́ ni, wọ́n á ti make sure wípé bàbá Ìgbòho ò fojú hàn. Ẹ̀yin tẹ́ bá rí message yẹn, ẹ lè jẹ́rìí mi. Wọ́n á make sure wípé bàbá Ìgbòho ò fojú ẹ̀ hàn ní wọ́n ò ní rí, wọ́n ò ní mọ̀ tó ń ṣẹlẹ̀. Bó ṣe campaign gan, wọ́n á kàn mọ̀ pé ẹnìkan wà láàrin wọn, ó máa ń bojú ẹ̀, wọn ò rojú ẹ̀. Ó lè má bọ́ta gan, ó lè má jókòó sínú mọ́tò, wọn ò tiẹ̀ ní trace ẹni tí ń gbà ọ̀dọ́ ẹ̀ rárá. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But now, ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tí mo sọ ní ìjarun? Ẹ má kàn déédéé rò wípé ẹni ẹlẹ́ni tó lọ sí àtìmọ́lé fún odidi oṣù 7 láláìṣẹ̀, ẹ má rò wípé ó máa lọ bẹ́ẹ̀ o. Ẹ rí i pé wọn ò sọ nǹkan kan, ẹ rí i pé ọkàn dákẹ́ sí i ni. Gbogbo àwọn ìlérí tí Pásítọ̀ Bánkọ́lé ṣe níjọ́sí, tí àyìn kan sọ pé ẹ ó jẹun jù ní, ó jẹun yó ló fi ń jábọ́, ẹ rí i pé pásítọ̀ yẹn náà dákẹ́, kò sọ̀rọ̀ mọ́. Ẹ má rò pé ó lọ bẹ́ẹ̀ o. Ṣé ò gbàgbé lọ́jọ́ ọjọ́ kan àná tí Olúwa ní pariwo lábẹ́ ọ̀gẹ̀dẹ̀ fún ẹ̀yin ènìyàn wípé ẹ gbọ́ o, á kọ́kọ́ ṣe bí ẹni pé wọ́n mú alágbára, á kọ́kọ́ ṣe bí ẹni pé alágbára ò rí agbára lò lọ́jọ́ ìdánwò alágbára. Ṣùgbọ́n tó bá yá, tó bá yá, Gbogbo nǹkan á lọ sẹ̀sẹ̀sẹ̀, á dàbẹ́ ni pé iná yẹn ti, iná Yorùbá, ogun tó ń jagun yẹn ti lọ, kò lọ bí kankan o. Ṣẹ́rí gbà tí kíní yẹn bá máa rúgbó dé, army ò ní lè gbébọn, ẹ kọ sílẹ̀. Ọlọ́pàá ò ní lè dúró, ẹ kọ sílẹ̀. Ẹ̀yin politician, ẹ lọ máa tún lé ń ṣe, ẹ lọ máa tún àdúgbò yín ṣe. Kò síbi tẹ́ fẹ́ sá sí, because canopy tẹ́ fẹ́ sá sábẹ́ ọ ti fàya o. Particularly ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin ni mò ń bá wí jù. Ẹ tètè lọ́ máa túnra yín ṣe ládùúgbò. Ọ̀dọ̀ àwọn boys tó ti tọrọ lọ́wọ́ yín, tó ti ní kẹ́ fáwọn lówó, tẹ́ ẹ̀ rí tí wọ́n rò. Àwọn ìyá tó ti ní kẹ́ fáwọn gàrí, ebi ń pa wọn, tó ti wá bá yín, tẹ́ ti tilẹ̀kùn mọ́ wọn, tẹ́ ti ní kí security lé wọn, security lé wọn. Ṣẹ́rí gbogbo tá à ń sọ yìí, kó tó bá fi máa pé January 2023, nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ o. Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ o. Yẹ mọ̀ kí èmi kúkú, èmi ò ní dárúkọ, ẹ lè ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ lè ní dárúkọ èèyàn, mi ní dárúkọ. Bí ò bá dẹ̀ nídìí obìnrin ò jẹ́ kúmólú. Ẹ gbọ́ eléyìí dáadáa, ẹ̀yin ènìyàn, ẹ̀yin ìran mi, ẹ gbọ́. Ẹ gbọ́ eléyìí dáadáa. Ẹni tó bá létí kó kíyèsí ohun tí ẹ̀mí ń sọ o. Ẹni tó bá létí kó kíyèsí ohun tí ẹ̀mí ń sọ. Ẹni tó bá létí kó kíyèsí ohun tí ẹ̀mí ń sọ. Ọjọ́ ń bínú, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ń bínú. Ohun tó dẹ̀ máa bí máa le. Kò bá dáa kí gbogbo ẹ̀yin àgbààgbà yẹn ẹ tètè pèpè, ẹ tètè pé ìpè ìrònú, àìjẹ́ bẹ́ẹ̀ á kọjá àkúfà. Ṣe bẹ́ẹ̀ rí pé alàgbà Ìgbòho ti dákẹ́ báyìí? Ṣe bẹ́ẹ̀ rí pé ẹ gbúrò wọn? Ẹ tìyàn mọ́lé fún oṣù 7 láìṣẹ̀ láìròyìn lórí pé mo fẹ́ kí ilẹ̀ àwọn bàbá mi kó wọnú òmìnira. Ẹ pààyàn méjì sílé ẹ̀. Àwọn tó tún ṣe tiẹ̀, àwọn tó tún gbà fún, àwọn tó tún tẹ̀lé lẹ́yìn, tó bá sọ̀rọ̀ ẹ máa lé wọn kiri. Nísìnyí gbogbo agitator, gbogbo ẹni tó ń sọ̀rọ̀, ó lójú ẹni tó ń sunlé láàrin wa. Ẹlòmíì ti sá kúrò Nàìjíríà, Kútọ́nù lẹlòmíì ń gbé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Èyí tó wà Nàìjíríà yẹ̀yẹ́ lẹ́ ń fi wá ṣe. Bẹ́ẹ̀ ṣe ń pe nọ́mbà lẹ̀ ń rán àwọn alátẹnujẹ tó yí wa ká, lẹ̀ ń rán wọn níṣẹ́ pé kó béèrè ibi táwa. Wọn ò dẹ̀ lè get wa. Ẹ lè get wa. Ẹ yí padà. Ẹ gbọ́, ilẹ̀ fẹ́ máa, ilẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀, iná náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀ láti some months ago. Ilẹ̀ náà ti bẹ̀rẹ̀ báyìí. Afẹ́fẹ́ ló fẹ́ bẹ̀rẹ̀ lẹ́yìn afẹ́fẹ́ omi, lẹ́yìn omi ìjì. Ó parí fún yín nìyẹn. Ó kù bí tẹ́ fẹ́ sá sí. Gbogbo bí tẹ́ fi ṣe bí agbára kò ságbára ń bẹ̀ mọ́. Ṣé rántí pé bàbá kan náà sọ lẹ́njọ́ mẹ́ta yìí pé Olúwa ní wípé, báwo bàbá yẹn ti yìí sọ̀rọ̀ yẹn náà? Bá mi gbé pépà fojú ẹ̀wọ̀n mi dáadáa. Bàbá yẹn ní Olúwa wípé ẹ kàn ń wo àwọn kan bí èèyàn ni pé wọn kì í ṣèèyàn mọ́, wọ́n ti dòkú. Ẹ kàn ń wo àwọn kan bẹ́ẹ̀ nípa lágbára ni wọ́n ni. Wọ́n ń jó lóòótọ́, wọ́n ń gapá, wọ́n ń wúga, wọ́n ń dẹmọ, wọ́n ń fọhùn, wọ́n ń bú tátátá. Ṣùgbọ́n ṣá, kòròfo ni wọ́n, wọ́n máa tó lulẹ̀. Ẹ kọ́ sílẹ̀. Ṣé gbàgbé ìgbà kan náà t'Olúwa ní kí n pariwo wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ̀ ń wò, tẹ̀ ń sọ pé àwọn ló ń dà wá láàmú, àwọn kọ́ wípé wọ́n ti pa àwọn gangan, wọ́n ti gún mi lábẹ́rẹ́. Orí olórí ló wà lórí ẹlòmíì, ojú olójú lẹlòmíì gbé sójú. Injection, kọ̀ǹpútà ló wà lára ẹlòmíì, kọ̀ǹpútà òun gangan kọ́, kọ̀ǹpútà ló wà lára ẹ̀. Tẹ́ rò pé bóyá àwọn ló ń ṣiṣẹ́, torí pé wọn ò fẹ́ kí Yorùbá dòmìnira. Yorùbá dẹ̀ ń lọ, kò sí nǹkan kan tó lè dí lọ́wọ́. Ọjọ́ àtàsìkò ẹnikẹ́ni ò lè sọ, ṣùgbọ́n táìmù yẹn ti dé tán báyìí. Ó ti dé tán, ó máa ní, ó máa ná síkà. Èmi kàn ń ṣèké fún yín ni. Tó bá yá, ẹni mi ò like ẹ̀yin politician. Tó bá yá, ẹni mi ò like ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ mú kí mi like yín. Èmi ń ṣèké fún yín ni. Ẹ mọ̀ kí mi ò ní bá wọn bú yín. Wọ́n á fẹ́ bú yín pa this time around. Tí ò sẹ́ni tó máa rẹ̀ yín lẹ́kún. Ẹ tètè lọ, ẹ tètè lọ máa padà sílé. Ẹ tètè lọ máa support Yorùbá nation. Hey. Nǹkan tó wà lẹ́yìn yín ó ti dé tán. Mo ẹlẹ́ẹ̀kejì, ó dé ẹlẹ́ẹ̀kejì tí mo tún sọ báyìí. Tí n bá fi máa sọ lẹ́lẹ́ẹ̀kẹta, ẹ̀yin náà á rí i pé kò ní ìdí kí n sọ mọ́. Ẹ̀yin náà á rí pọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ lọ bẹ́rẹ̀bẹ̀rẹ̀. Àwọn míì á kú, wọ́n á tún jí padà, wọ́n á lọ jí, wọ́n á tún padà kú. Ní nǹkan tó wà nílẹ̀ yìí, fúnra ara ẹlòmíì ló máa lọ gbé oògùn eku jẹ. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé ẹ ò ní gbà, ẹ ò ní ṣàtìlẹ́yìn tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ wo Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fúnlẹ̀ Yorùbá ò lè a lè fojú, a ò lè fojú sùn, a ò lè fojú méjèèjì sùn mọ́. Ìyàwó mi inú wa, inú ìnira ló wà báyìí, ó kàn rẹ́rìn ni torí pé èyí tí ọkọ ẹ ti fojú kàn ó ti lé lóṣù 3. Ẹlòmíì nínú wa, gbogbo ara ń ro tó bá ń rìn. Ibi tẹ́lòmíì bá sùn lé nìkan ló máa sùn lọ́la, torí pé kí ni? Àpàyàn, àjálè, àjíyàwó ọba gbé, àjọmọ ọba, àjọmọ òjòyè. Nǹkan tá à ń sọ ni pé a fẹ́ kí Yorùbá a fẹ́ kí ilẹ̀ Yorùbá rójú, a fẹ́ kó ráàyè. Olúwa sọ wípé àsìkò tó kílẹ̀ Yorùbá kó dòmìnira, wípé ilẹ̀ Yorùbá gangan ni ojúmọ́ ti ń mọ́ jáde, ilẹ̀ Yorùbá ni ọjọ́ ti ń jáde, wípé àrékérekè ni wọ́n fi gbé ọjọ́ kúrò nílẹ̀ Yorùbá, pé ọjọ́ dẹ̀ ti ṣetán àti padà. Àwọn alálẹ̀ tó ti lọ, wọ́n ṣetán láti bínú, wọ́n dẹ̀ ti ń bínú, wọ́n dẹ̀ ti ń jà, wípé àwọn màlẹ́kà Ọlọ́run tó kọ́kọ́ gbé orí ilẹ̀, àwọn kérúbù séráfù tó kọ́kọ́ gbé orí ilẹ̀, wọ́n ti ṣetán láti padà wá jagun ilẹ̀ Yorùbá. Wípé kí gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, ẹ̀yin pásítọ̀, ẹ ti mọ̀ pé ẹ lọ gbà pé ẹ ti ṣe mistake. Cathedral ńláńlá tẹ̀ ń kọ́ yẹn, ẹ ní lè wọnú ẹ̀ mọ́ láìpẹ́, ẹ ní lè wọnú ẹ̀. Ọ adé tẹ gbé sórí tẹ fi ń dẹmọ yẹn, ẹ ní tó dé mọ́. Kódà èmi ò ní dé fìlà funfun láàrin yín, kọ́ má ba sọpọ́ ba ni. Àwọn àmì tẹ gbójúlé, ó mà ṣe o. Àwọn àmì tẹ gbójúlé, àní wọn ò ní lè operate armor tank, armor tank ò ní ṣiṣẹ́, ìbọn ò ní dún, wọn á fojú yín rí màá bo. Àwọn ogun ọ̀run ilẹ̀ ń bájà o, kì í ṣe ogun ayé. Èèyàn kọ́ lẹ fẹ́ bájà, ẹ kàn ń wò bá wọn ní Sunday Igboho. Èèyàn kọ́ lẹ fẹ́ bájà, èèyàn kọ́ lẹ fẹ́ bájà. Àwọn àlùjọ̀nù, àwọn àlìjínù, àwọn àlìmọ̀dírì, àwọn ló ń bínú, àwọn ló fẹ́ ṣiṣẹ́, wọ́n fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́ fúnra wọn. That's why gbogbo àwọn tó kàn ń sọ̀rọ̀ yẹn, ẹ má implicate ara yín, because nǹkan tó máa ṣẹlẹ̀ kọ́ máa sọ pé ọ̀n ní lè trace anybody. Fandafanda báyìí làwọn ọmọ Yorùbá máa yan fandafanda báyìí. Gbogbo àgbáyé á mọ̀ wípé Ọlọ́run, ìka Ọlọ́run yín eléyìí. Gbogbo àgbáyé á mọ̀ wípé ìka Ọlọ́run lélẹ́yìí. Wọ́n á mọ̀ wípé kò sóhun tó lè, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti dánrú eléyìí wò kó mu jẹ, àfọ Ọlọ́run nìkan. Ah, ọba tó ń fọba jẹ, ọba tó ń rọba lóyè, ajípọ̀jọ́ kúdà, ọba tó pa tẹ́nikẹ́ni ò lè jí, ọba tó jí tẹ́nikẹ́ni ò lè pa, ọba tó ṣílẹ̀kùn tẹ́nikẹ́ni ò lè tì, ọba tó tilẹ̀kùn tẹ́nikẹ́ni ò lè ṣí. Yágbó yájú ọkùnrin ogun tó bá lóun fẹ́ gba wájú ilé, tó bá tún lóun ò gba wájú ilé, tó bá lọ gbẹ̀ǹkùlé jáde, kò sí bá bá lẹ́ni tó lè bí wò. Tọ́lọ́run bá lóun kọjá, bẹ́ẹ̀ kan bá lóun fẹ́ dúró sójú ọ̀nà, ẹ má bẹ̀rù ẹni bẹ́ẹ̀, ṣe ní kẹ́ ẹ yàgò lọ́jọ́, ẹ ra ẹ yà lọ́nà fún, ẹ jẹ́ kó lọ dí Ọlọ́run lọ́wọ́. Ẹ wo mi, kò tí ì tásìkò fún mi láti sọ̀rọ̀, kò ì tásìkò fún mi láti sọ̀rọ̀. Ìwọ tó bá lè dọ́ọ̀jì, lọ dọ́ọ̀jì. Ìwọ tó bá lè rí ibi yẹra sí, yẹra. Dandan kọ́ ni kó gbé gbogbo fóònù, dandan kọ́ ni kó gbé gbogbo call. Àwọn fans ẹ, ọkàn la fi ń ṣàdúrà. Ìwọ ṣòótọ́ pẹ̀lú wọn. Ìtò máa torí ẹ̀ ṣèṣe òru, ìtò máa torí ẹ̀ bọ́ sí wò lóru, ìwọ tó máa torí ẹ̀ ṣe sàárà, ìtò máa torí ẹ̀ lọ sí etí òkun. Dandan kọ́ ni kó pè é kó máa dáhùn, kó má bàa fi fóònù ẹ mú ẹ. Fans ló máa pè, client ló máa pè, wàá gbé call ẹ̀ tán, wàá rà àwọn tó máa wọlé báyìí bí tó wà. Kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ kan tí ò sorúkọ ẹ̀ lọ́wọ́ wọn. Ọlọ́run nìkan ló fẹ́ jàjà yìí. Kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ kan, àtẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, kò sí tí ò sorúkọ yín. But Ọlọ́run, mo rí pé Ọlọ́run gba ọ̀nà ẹ̀bùrú yọ sí wọn. Àwọn tí wò pé táwọn bá ti débẹ̀, àwọn á bẹ̀rẹ̀ sí ní wá call gbogbo wa one by one. Wọ́n máa monitor, wọ́n máa wọ street, wọ́n máa wọlé. Àwọn tó wà láàbúrò, wọ́n máa lé wọn wálé. Ṣùgbọ́n ẹ gbọ́, kò ní ṣeé ṣe fún yín. Gbogbo ẹ̀yin alábọ̀dé ilẹ̀ Yorùbá, kò ní ṣeé ṣe fún yín o. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Mi ò fẹ́ tí ì sọ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan wà tó mi ò tí ì lè sọ báyìí, kò ì sórí ọ̀fẹ́ fún mi láti sọ báyìí. Ẹ jọ, ẹ lọ máa follow, ẹ follow, ẹ bá mi follow page yìí, ẹ jọ. At least mo sì ní 100 people báyìí tó wo message. Ẹ jọ, tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo wa la jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, èmi ò mọ̀ pé dandan ni kó follow tẹ́lẹ̀. Èmi rò pé kéèyàn kan máa sọ̀rọ̀, kéèyàn kan máa sọ̀rọ̀ ni, but mo ti rí pé kì í ṣe, ó ti kọjá kéèyàn kan máa sọ̀rọ̀ báyìí. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ bá mi follow page, ẹ follow Egopan Media TV, Media TV Egopan Africa. Tó bá yá ń sìn, wọ́n máa close gbogbo kìíní yẹn, àní lè lò mọ́. Kó tó di pé wọ́n close ẹ̀, kó tó di pé wọ́n close ẹ̀, ẹ jọ, ẹ tètè follow mi ká lè tètè reach ara wa. Ẹ̀yin tẹ́ ẹ ṣe application òmìnira Yorùbá, ẹ kú iṣẹ́, mo kí ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa ti ṣèlérí tipẹ́ pé ẹ máa ṣe application Yorùbá tí òmìnira Yorùbá ní kọ́kọ́ lẹ máa ṣe. Ẹ má ti sùn.
Ẹ sì lọ máa tẹ̀síwájú. Àwọn application tó pọ̀ lẹ sì máa ṣe. Ẹ sì máa ṣe line tó jẹ́ pé Yorùbá ló máa máa lò. Ẹ sì máa ṣe phone, a sì máa ṣe cyber space títí wa. Ọjọ́ ń padà bọ̀, ìgbà ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Bẹ́ẹ̀ lolúwa wí. Ẹ máa gbá research yẹn lọ, ẹ máa gbá research yẹn lọ. A máa ní fóònù tiwa, torí gbogbo fóònù táwọn òyìnbó yìí, ó sì máa kókó ńlẹ̀. Ó lè má jọdún yìí o, wọ́n sì máa kókó ńlẹ̀. Ṣùgbọ́n kó tó tó gbà yẹn, ẹ jẹ́ ká reach ara wa. Kó tó tó gbà yẹn, ẹ jẹ́ ká network ara wa, ẹ jẹ́ ká connect ara wa. Ìwọ tó bá mọ̀ nípa fóònù, kọ̀ǹpútà, fọmọ ẹ síbẹ̀, jẹ́ kọ́mọ ẹ lọ máa láì dé ẹ, because mo sọ oúnjẹ yẹn, mo ní cyber war ló máa pọ̀ jù. Nǹkan tí ò ṣẹlẹ̀ níbòmí wá ló ṣẹlẹ̀, ẹ ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ lọ forí fọ́gi torí ẹ̀. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ níbòmí wá ní kò ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á dẹ̀ lọ máa kó sínú omi torí ẹ̀. So ìwọ tó o bá ti wà literate enough nípa cyberspace, ìwọ tó o bá ti wà literate enough nípa cyberspace, níbi tọ́rọ̀ dé yìí, ó máa léwu díẹ̀. Tó o bá wà literate, jẹ́ kọ́ ọmọ ẹ wà literate, because ibi tọ́rọ̀ yìí ń lọ yìí kò ń ṣe eré ọmọdé mọ́. Gbogbo nǹkan tó bá ní lọ máa sá. Ìwọ tó bá nǹkan tó bá lè fi ṣọ́ orí ẹ̀, kò sí nǹkan tó kọjá agbára àdúrà o. Ṣùgbọ́n Bíbélì ní Jésù sì yẹra sí kọ̀rọ̀. Ó débì kan, wọ́n mú obìnrin ẹlẹ́ṣẹ̀ kan, wọ́n náà bá níbi tó ti ń ṣàgbèrè ni wọ́n mú lọ bá Jésù. Jésù dẹ̀, Jésù tiẹ̀ lè sọ nǹkan kan mọ́, ó kàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ ni. Ó ń bá yẹ̀pẹ̀ ṣeré. Kí ló dé tó fi jẹ́ pé yẹ̀pẹ̀ ló ń bá ṣeré? Ó débì kan náà, ó bu yẹ̀pẹ̀, ó fi sójú ẹnìkan, ó tutọ́ sí, ó tutọ́ ẹ. Bí n bá tutọ́ sí ẹ lójú sí, ṣé ò ní sọ pé àbàmì èèyàn ní mi? Jésù tutọ́ sí èèyàn lójú, ó dẹ̀ fi yẹ̀pẹ̀. Jésù ní nǹkan tóun ṣe yìí o, ẹni tó bá gbà ń gbọ́, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Béèyàn kan bá ní kò sí Jésù.